Afẹ́fẹ́ lẹ́lẹ́ mọ́ gbóhùn mi rokun o, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ mọ́ gbóhùn mi rọ̀ṣà. Ẹ̀rí mo dé lónìí, mo dé torí èjì rẹ̀ mi ni èjì rẹ̀ dúnjọ́ bí. Èjì rẹ̀ ọ̀kín ọmọ wọn níjẹ̀ṣà. Mo léjì rẹ̀ ọ̀kín ọmọ wọn níjẹ̀ṣà. Òde kílékún tẹrútẹrú o. Mo pọ̀ ọwọ́ dẹ̀dẹ̀ tẹrútẹrú. Òòṣà òkè tí ń wojú Ọlọ́run tẹ̀m̀bẹ̀lẹ̀yẹ̀wù. Ẹ mọ́ sọ̀rọ̀ kankan lójú Kẹ́hìndé torí borí Táíwò. Mo pé borí Táíwò Kẹ́hìndé yòrò fún ni. Èjìrẹ́ ara ìsòkùn ẹ̀dùnjọ́ bí. Èjìrẹ́ mo pé ẹ mọ́ bọ̀ lọ́dọ̀ mi ẹ̀dùnjọ́ bí èjìrẹ́. Òbẹ́kìsì bẹ́kẹ́sẹ̀ o. Ó bẹ́ wọlé alákìsà, ó bẹ́ wọlé alákìsà, ó sọ wọ́n dònígbà sọ. Bùnmi kí n bá ọ̀rẹ́lẹ̀ o, ó sì kí mi kémi padà. Mo pọ̀ sí kí mi kémi padà lẹ́yìn rẹ̀ Táyé lólú èjì rẹ̀ ọmọ Kẹ́hìndé o. Jẹ́ ń ṣúré tètè bá yín délé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ wọn níjẹ̀ṣà òṣèré, ẹbí Ìjẹ̀ṣà òṣèré nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ̀lẹ́. Ẹbí Ìjẹ̀ṣà orídìí sáná, ilé lẹ́rú wá bàbá yín tí ń múná roko Ìjẹ̀ṣà bodò àpènìdà. Ẹbẹ́yìn Ìjẹ̀ṣà nísìn tòlótòló, ẹbẹ̀rù bàbá yín nísìn pẹ́pẹ́yẹ. Ẹ ṣe mọ́ fọ̀gẹ̀dẹ̀ ṣe nílẹ̀ Ìjẹ̀ṣà ẹbẹ́yẹlé jẹ́. Ọmọ olóbì kan wọ́rọ́ tìrì wọ́wọ́, ọmọ olóbì kan wọ̀wọ̀ tìrì wọ́. Èyí tó fẹ́ tẹ̀ ní awọ̀ sápò ẹni, èyí tí ó fẹ́ tẹ̀ ní awọ̀ sínú igbó ẹranko burúkú á mú jẹni nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Ẹ ti sọdún yìí, ẹ ó ṣọ̀pọ̀ ẹ̀ sí nínú àlékún owó o. Àìkú baálẹ̀ ọ̀rọ̀ ni, orógbó ló ní ẹgbó, obì ló ní ẹbí kú dànù. Ẹ ó ṣọ̀pọ̀ ẹ̀ sí gíga gíga ni ẹ ò ní relẹ̀ lọ́lá Elédùmarè ọba. Ẹ ò ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọláyé yín. Lílọ bíbọ̀ yín ò ní báráyé nú. Ẹ ó máa lọ re, ẹ ó sì máa bọ̀ re. Ibi gíga ni ẹ ò ní relẹ̀ láṣẹ Èdùmàrè ọba. Tán bá wá níta ní kọrin ewì látẹ̀ẹ̀kan, Àbíkẹ́ lórúkọ tèmi. Ọmọ wọn nípàgbà sanlu, ọmọ èrè ní mògùn ara lágbẹ̀dẹ.